Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba kọ̀ọ̀kan tó dàbò òtútù, òun náà ni ẹlẹ́rìí kan àràǹbarà tí ń gba lọ ẹ̀sìn tó ń pè lọ́kìnìtì. Ẹ̀yìn máa tẹ̀yìn bàbá mi. Mò ń kérékéré máa yìí látàárọ̀ ẹ̀ tí ẹ̀ dìde náwó. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn ló ti kú, ọ̀pọ̀ ènìyàn ló ti filẹ̀ bóra bí aṣọ, àwọn sì wà láàyè rẹ̀? Ẹ̀ dìde náwó ọpẹ́. Ẹ bá mọ ṣẹ́kẹ́lẹ́ máa rí ọba, ọba bẹ̀rẹ̀ tí ń bẹ bí abẹ, ọba tó tù wá bí ẹwà, òmìtàn tó mọ̀ dé ayé tó mọ̀ dé ọ̀run, ìjìbá afẹ́fẹ́ tí ń ṣe tí ń ṣòro, oríkìrìkì tó ń yàgò pè. Bàbá mo bá bàbá bá, bàbá mo bàbá àgbà, òlé tó kọ́ èdè àgbáyé, apani, ajíni, ọkọ̀ fàṣírí fàṣírí, irúnmọlẹ̀ tí ń gbé kọ́bí kọ̀kọ̀. Àdìmáṣe tí ò fọmọ aráyé, àtúmáṣe tí ò fọmọ dání, ọba tí ń jẹ́ bá ní wí bá ní wí, ìnìjìnà ò bàbá yámúyámú, ọ̀ṣọ́gbọ́n kọ̀ ẹ́ parẹ́, àjẹgbọ́n kọ̀ ẹ́ pọ̀fọ́, ọkọ̀ tàbí gbọ́ tí fi sí máa yí wọn, ọkọ̀ tọkọkùn kọ́ tí fi ń dì mọ́lẹ̀, ìyá ni ọ̀gá tó bá ní kílẹ̀ yóò sọ, iná gbọ̀ngàn sí mi agbada, ẹtúgbọ̀ngàn sí ìjì, ọlọ́run yìí, ọlọ́run ìmọ̀, ẹlẹ́fú, ẹnìgbà, ẹnì dáwọ́ sí, ọba tí fò nínú mi, àgbà ọtí gbèmí láwùjọ, ọba mi ọba gbẹ́gbọ́, ọba tí ń gbára létí ń gbowó oko, òun àyàpọ̀ bọ́ọ̀lù fíjì ẹ̀ṣẹ̀, ẹlẹ́dàá àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, àdàgbà má kú, ọkọ̀ ṣògo, ọlọ́wọ́ gbogbo ọ̀ṣọ́kẹ́ tí gbogbo jìnnà sìn, òkìkí kìkì, òkìkí kìkì, òkìkí àpàkà, ọ̀kàkọ́ kìkì, òkìkí mọ́láyà, kábíyèsí ọba fàṣẹ sọ̀rọ̀.
Ẹ bá pa wọn náwó fọmọ yìí o, wọn náwó fún dáadáa wọn. Focus wọn wà ní Focus City Entertainment, Focus City Entertainment. Wọ́n ní látọ̀dọ̀ number 4 làwọn tí wọ́n ta ní number 4.
Well, come on, ladies and gentlemen, for the people we are here, all the way from Surulere down to get it's not easy, all the way from Gbajabiamila. Chief Mrs. Martina Folashade Tinubu Ojo, the Oloja General Lagos. Power by Focus City, we are in it. My twins right in Festa Twins. You know, this I'm playing, we back to back. No joke. DJ, are you ready? Come on. Turn up the party, let us start the party started. Come on. Turn up the party. We just get the party started. We get a party here to up 8 a.m. We don't joke in Focus. My God, I see as they go. Come on. What, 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 what?
The twins of state and federal from the number 4, the Right Honorable Speaker Femi Gbajabiamila. We are here to celebrate and rejoice with our mother, Dr. Mujidat Ashabi Afolashade, Iyaloja the General worldwide. Kọ́lọ́mọṣẹ́ àti kí a ní màmá pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.